Happy birthday to you. I'm so happy for you. You don't have to rejoice, 'cause today is your day.
Ẹ̀yin ajé akéwì, ó ti yá ń Ọlámilékan, today is your day. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi, ẹ̀wá jágbéra ńlẹ̀ àdìde níṣẹ́ ló di ọmọ aláṣẹ jẹ. Ló di ọmọ aláṣẹ jẹ. Ajé akéwì mọ́tíkọ́lù kó jẹ́gẹ̀rẹ̀ lọ́wọ́ òun pẹ̀lẹ́ díẹ̀ nù mí láti wá kí ọ. Ìwọ Ọlámilékan ọmọ Adétúnjì tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí lónìí. Happy birthday, ó kú ayẹyẹ ọjọ́ ìbí. Bínú ilé ló bá wà ní owó dé. Bẹ́ẹ̀ ìkùlé ló bá wà ní owó dẹ̀wù. Bíwájú ilé ló bá wà ní owó kọ̀ọ̀kan lé ní ajé akéwì ló ń kí ọ ní gbèjégbèjọ. Ńlẹ̀ ọdún ayọ̀ ló sì máa ń ṣe igba ọdún ọdún kan ní fún ọ lágbára Elédùà lókè. Ẹ̀yin ọmọ Adétúnjì ò jẹ́ súré bá òdélé. Ńlẹ̀ ọmọ ẹ̀dẹ́mọ̀pọ̀ àrógùn. Ọmọ abojoojúmọ́ dáa bí egbin. Mo lè rẹ̀ mí dẹ̀dẹ̀ ká má yàlẹ́ dẹ̀. Ńlẹ̀ ọmọ láìgbàdé, ọmọ alómilára bí ẹja. Happy birthday, ó kú ayé ọjọ́ ìbí ó. Ò ní fọdún èyí jáde mọ́. Ajé akéwì, mo jíṣẹ́ tá a rán mi. Ẹ̀gbọ́n rẹ̀ Ayọ̀mídé lónìí máa kí ọ. Ó kú ayé ọjọ́ ìbí, ire.
Congratulations.